Thank you so much.
All National Progress, ẹni tó lead àwọn chairman Lagos State now, Alhaji Mustapha Sego.
Adékúnlé Sego.
Lagos State.
Lagos State. Mustapha Adékúnlé Sego.
Lagos State. Hey!
Èkó Sego, ọgbọ̀n gbọ́lọ́hún òní síjà ẹni tó wà tipẹ́, ọ̀rẹ́ ni yín, ẹjọ́ ń ṣe tipẹ́tipẹ́ ni. Ẹ pé bàbá ìjọra ni. Mùsùlùmí òkè yí àdéhùn. Mùsùlùmí òkè yí àdéhùn. Mùsùlùmí òkè yí àdéhùn. Mùsùlùmí òkè yí àdéhùn.
Ẹni a wí fún ọba jẹ́ ọgbọ́n, ẹni tí kò gbọ́ ń ṣe ra ẹ̀, òwe la fi pa. Torí ọmọ òkèdèjẹyà o, ó lóun gbọ́n. Táwa ní tíṣà tó kọ́ ẹ sọ fún wa ká gbọ́. Abẹ́yìn òrílé ayé ni, ilé ayé kò jù yẹn náà lọ mọ́. Ilé ayé lórí yẹn, ìwà ẹ̀dá lórí yẹn. Wọ́n ní erin kú o, màgúdú fi jẹ. Ẹ̀fọn kú o, màgúdú fi jẹ. Màgúdú wa kúkú rẹ́ni tí ó jẹun ò ayé. MC Olúlu, brọ́dà mi Gbadéwọ̀lú, wọ́n ní àǹgẹ̀rẹ̀ ẹlẹ́sẹ̀ kan tí ò lè ṣubú láéláé. Ìwọ ló ní gbogbo ẹ o. Àbí bí wọ́n ti ń pè é tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan nìyẹn tó ti ń sà ẹ̀. Ah, ayé o, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ. Ṣé bójú ayé ti rí rèé tá fi gbóbì jẹ lọ́jà ẹ̀dẹ̀? Ìkúnlẹ̀ abiyamọ ẹ̀ nice. Ẹ̀yin ọmọ union ẹ̀ nice. Ẹ̀yin ọmọ union, ẹ ti lè ṣe kájú ìka níyín. Ọ̀dájú ló pọ̀ láàrin yín. Ẹ fìgbà tẹ́ ẹ lóyún fún MC. Ah, ẹ wà ókè o. Kí ni mo tiẹ̀ ń wí? MC, ṣọ́ra yí ẹ báyìí. Ṣórí bó ṣe ń fi ẹ pa? Ṣórí bó ṣe ń fi ẹ pa? Ṣórí bó ṣe wá dá dúró lẹ́yìn? Ẹni ayé ń yẹ lótìtọ́ ni kó ṣe jẹ́jẹ́ o. Ẹni ìgbà bá ń dùn fún kó take it easy. Ó jẹ́ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ MC Olúọmọ tí ìwọ àtẹ̀mí mọ̀. Tí mo ti ń pariwo ọ̀rọ̀ MC àti àwọn union, á ti lé ní ọdún 2. MC, mi ò lè káyé ìgbà tí ò ń pè sí orí show mi tó ń halẹ̀ mọ́ mi àtàwọn boys ẹ̀. Ìgbà ló nígbà ń lo ẹnìkan ò lólé ayé gbò. Take it easy. Torí lálá tó bá lọ sókè, bó bá pẹ́, bó bá yá tó wálẹ̀. Ipòkípò tó bá wù àbí àyèká àyè bó bá wù kó gogoro kó gàgàrà tó nílò ayé tó bá wà tó bá ra ẹ. Bóyá o tilẹ̀ ṣiṣẹ́ débẹ̀ ní àbó bá rẹ̀ ń bẹ̀. Tí a ti kọ́ mọ́ ẹ pé ó wà ní ipò kan. Mo ní ẹgbẹ́ jẹ́ forí, ẹgbẹ́ jẹ́ forí, ooo, ẹgbẹ́ jẹ́ forí. Mo ní kó má rí rẹ bẹ́ẹ̀ ni wípé kò sí ọ̀la mọ́. Torí wo kó o tó dé àyè yẹn, àwọn kan ti wà ń bẹ̀. Àwọn tó wà ń bẹ̀ kò wù wọ́n láti kúrò, ṣùgbọ́n nítorí pé ìgbà ló nígbà ń lò, wọ́n lo ìgbà tí wọ́n kúrò ń bẹ̀. Ibẹ̀ yẹn ṣòfò fún àyè ìgbà kan. Ó ní wọ́n ṣe ní oore ọ̀fẹ́ tó fi wà ń bẹ̀. Máa rántí tó o bá ti wá wà nínú ipò yẹn pé bó bá ṣe wù kó pẹ́ kó jìn tó, ọjọ́ kan ìjọ́ kan ìwọ náà á kúrò. Ǹjẹ́ o mọ̀ tó ṣe pàtàkì? Gbogbo nǹkan tó o bá gbé ṣe ní ibi tó gògòrò tó gàgàrà sí, ó láyé ó mọ ròyìn nípa rẹ o. Ah! Àbẹ́yìn èèyàn ò rẹ́kọ̀ọ́ tí mò ń rí ni? Ṣẹ́yìn ò rí nǹkan tí mò ń rí ni? Ẹ̀yin ò rí MC ni? MC ti padà o. Ó ti fa ọwọ́ Sẹ́gò sókè. Ó ní Sẹ́gò òun ló òun ni ó kàn nísìn. Sẹ́gò, wọn ló ti kàn ẹ́. Wọ́n ní ìwọ ni Lagos State NURTW chairman nísìn. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ làwa yóò máa kọ, hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo. Ọ̀pọ̀lọpọ̀ ó lè má yé wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ tí ń wo fídíò mi every now and then, ẹ rí wípé ó ti tó bí ọjọ́ 3 kan tí mo ti ń pariwo lórí ọ̀rọ̀ MC àtàwọn union. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ sọ wípé kí ló kàn ẹ́, ṣé Yorùbá Nation náà ló ṣe débẹ̀, má sọ̀rọ̀ nípa wọn mọ́, má ṣe kinní kan. My dear, ṣé wọ́n ló láyé mi ni? Iṣẹ́ Yorùbá òun lèmi jẹ́ ni mo yàn láàyò. Ilẹ̀ bàbá mi, kéku ó ké bí eku, kéye ó ké bí eye, kọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn, àgàgà àwọn mẹ̀kúnnù, ìgbésí ayé wọn, àlàáfíà wọn, rírí jẹ wọn, ìtẹ̀síwájú wọn àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àti ilẹ̀ baba ńlá bàbá mi tí à ń pè ní ilẹ̀ Yorùbá káàárọ̀ a ò jíire bí, òun ló jẹ èmi lógún. You know why? Torí pé mo jẹ́ ìkan lára àwọn ọmọkọ ilẹ̀ Yorùbá. Kìkìdá ọmọ àlè náà máa rí nǹkan tó ń bàjẹ́ ńlẹ̀ Yorùbá tá a gbójú, torí kán má bàa, torí tí mo bá sọ̀rọ̀, wọ́n á mú mi lọ́ta, àwọn èèyàn á sá fún mi, wọ́n á sọ pé kinní kan. Ṣùgbọ́n ọmọ àlè, ohunkóhun tó bá máa gbà láfi fún un. Àti yọdún tí mo ti ń sọ̀rọ̀ nípa àwọn union àti MC, ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ̀ understand tó dẹ̀ yẹ kẹ́ bèrè pé Dára, kí ló dé tó ṣe dá sí ọ̀rọ̀ àwọn people? Ìmá ṣàlàyé, ṣùgbọ́n ìgbà tẹ̀ ti béèrè, nígbà tí ogun ti wá ṣẹ́, tí ọ̀run ti gba gbogbo ògo, tí ohun tí èmi kò fẹ́ kó ṣẹlẹ̀, tí Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀, màá ṣàlàyé fún yín. Gbogbo yín lẹ mọ̀ wípé àwọn ọmọ union, wọ́n máa ń para wọn ẹni àṣeré ni. Ẹ̀mí ò jámọ́ nǹkan kan lọ́wọ́ wọn, kò sí loyalty láàrin wọn. Ọ̀gá lè ní ọmọọṣẹ́ lọ́la, ọ̀rẹ́ lónìí, ọ̀tá lọ́la ni. Ẹni tó ṣe rákàdédì ẹ nísìn, tó bá di few hours, wàlẹ́ ó lè padà kó ṣe ẹ ní ìfọ́rùn látẹ̀yìn. Mo ti sọ fún yín wípé bàbá tó dá NURTW sílẹ̀, Adébáyọ̀ ọmọ Success, bàbá náà jẹ́ fún mi, ọ̀run wọn rí. Ṣùgbọ́n ilẹ̀ ti ta sí i. Kò yẹ kó jẹ́ pé bí wọ́n ṣe ṣe, bí bàbá Success, Adébáyọ̀ Success, bí wọ́n ṣe fi sílẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa wà títí láéláé. No, power must change hand, torí à ń grow sí lójoojúmọ́, everywhere, every day, every now and then, everywhere upgrade. Why tó ṣe máa jẹ́ wípé everything bẹ́ẹ̀ ṣe ń ṣe ní union lẹ́ ṣe máa máa ṣe, ẹ máa para yín? Kò ń ṣe ara yín yẹn nìkan lẹ́tì ẹ̀ máa wá ń pa. Each time tó bá ti ń jẹ́, ìwọ tó bá mọ̀ nípa wọn, bear me witness níbi comment section. Àwọn innocent soul ló máa ń jìyà jù. Wọ́n á tún fìyẹn, wọ́n á fi dá wàhálà lẹ̀, wọ́n á rob ṣọ́ọ̀bù àwọn ìyá oníyà, bàbá oníbàbà, wọ́n á dáná sun ṣọ́ọ̀bù, wọ́n á bà nǹkan jẹ́, wọ́n á sọ ọ̀pọ̀lọpọ̀ ìyàwó di aláìlọ́kọ, wọ́n á sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ di aláìní bàbá. Ẹni tí ò rà á padà san. Ní ìgbà tí wàhálà wọn ti wá fẹ́ bẹ̀rẹ̀ yìí, ní ìgbà tí MC fúnra lára ẹ̀ tí ò tí mọ̀ pé ibi tó máa já sí lélẹ̀, àwa kan ti mọ̀. Hence information wá wọlé left, right, center. Ọ̀pọ̀lọpọ̀ information tó wọlé, MC, mo máa ń sọ, tí mo bá sọ, wàá máa wò pé ṣé mo wà ń bẹ̀ ni? Báwo ni mo ṣe mọ̀? Àwọn tó máa ń gbé information wá, wọ́n tún máa ń bá mi jà wípé àwọn kọ̀ọ̀kan wà nù bẹ̀yẹn tó yẹ kí n lò tí mi lò. Èmi dẹ̀ máa sọ wípé ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Èmi ò ní láti gbé nìyàn ṣubú kẹ́mi lè jẹ́ èèyàn láyé. Àlùbáríkà Ọlọ́run ni mo tọrọ. Ẹ jẹ́ àfúnni wọ́n ní bóyá gbọ́, bóyá tètè understand nǹkan tá à ń sọ, tá à adjust ara ẹ̀. Ṣùgbọ́n MC, ó ṣe ni láàánú wípé àwọn tó kó rọ́ra nítorí pé o fẹ́ fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀. Ìwọ tó o bá lẹ́ẹ̀kì láti máa fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀, tó máa rájú kiri, tí wàá máa fọ́n owó fáwọn ènìyàn torí kí wọ́n lè fún kán lè mọ̀ ẹ́, àgàgà torí ọjọ́ birthday, kán lè celebrate, kán lè sọ pé ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ yànjú, ìwọ ló popular jù. My dear, tó bá celebrate ẹ, tí gbogbo ayé celebrate ẹ lánàá, tí ẹlòmíì tó celebrate ẹ lénìí, kí ló wá kan anybody pẹ̀lú ìyẹn? Ìwọ tó rò wípé tó o bá tí popular, kí gbogbo ayé máa jẹ́ kán máa sọ pé kinní kan òun ló fi jẹ́ èèyàn, my dear, bóyá kò kẹ́kọ̀ọ́ lára MC. Nǹkan tó jọ hàn sí gbogbo wa ni gbogbo ẹ̀yin all finger, gbogbo ẹ̀yin ọwọ́ epo Yorùwùdù, gbogbo ẹ̀yin Kẹ́mi Akórèdé, sister mi, ó dẹ̀ pọ́ mọ́ Ondo Town ní Àbẹ́kìtì, èyíkéyìí tó bá jẹ́ ìkan náà sì ni wá. Màámi ṣáájẹ́ ẹ tẹ ọmọ ẹdìyẹ pa sí ilé MC. Ẹ máa bá mi dárúkọ wọn. MC, àwọn tó ba yé ẹ jẹ́ jù lélẹ̀, àwọn Yorùwood celebrity Sego la etí inú, etí inú lejò ń lò.
Lótìtọ́ ni wọ́n ti sọ wípé ìwọ ò ṣe rádaràda bíi TMC, ìwọ ò lè like ẹ torí o máa ń sòótọ́ ọ̀rọ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Dẹ̀ like èèyàn tó bá Yorùbá ò like èèyàn tó bá ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn, wọ́n máa ń yàgò fún ẹ, wọ́n á pè é lórúkọ oríṣiríṣi kí èèyàn lè máa avoid ẹ torí wọn like òtítọ́. Irọ́ tó bá ti ń parọ́ fún wọn, wọ́n á ṣíbò ẹ ní. MC, ṣòra yí ẹ owó tó rí nígbà náà, o kó wọnú àwọn ọmọ Yorùwood, ó sọ̀rọ̀ ẹ di onídùúró àti ọlọ́run wọn. Gbogbo wọn wá ń kùn ẹ́ bí eṣin, wọ́n wá sọra, ó sọ̀rọ̀ ẹ di ṣúgà, wọ́n wá di èèrà, wọ́n bò ẹ́. Mi ì lè ká yé èèyàn tó jẹ́ wípé ìwọ ló rán ní Mẹ́kà ní inú Yorùwood. Ṣàṣà wọn di èní lẹ́nu ìgbà tó wá ti ń yẹ̀ ńlẹ̀ yìí, wọ́n ti sún fún ẹ. Gbogbo wọn tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ shoot movie, tó o bá tí ì dá sí, wọn tí ì shoot ẹ̀. Tó bá fẹ́ premiere, tó o bá tí ì dá sí, wọn tí ì premiere. Tó bá fẹ́ ṣòkú ìyá bàbá, wọ́n fẹ́ ṣe birthday ọmọ, even èyí tó fẹ́ gbọ́mọ níyàwó, wọ́n fẹ́ ṣe anything, ìwọ gan ló máa ti wá bá tó máa fún wọn date. Ìwọ ló máa fún wọn lólórin tó máa sanwó orin. O ò mọye kan báyìí ni wọn kì í ná fáṣẹ́wó. O mọye tó ná fún Ìyábọ̀ Òjó, òun náà jẹ lára àwọn ará Yorùwood celebrity tó jẹ́ ń bẹ̀ ni. Ṣebí ìgbà tí ìjàmú yín tó rò pé ó máa ta loyalty ẹ̀ fún ẹ láti support bàbá Tinubu, tó bẹ̀rẹ̀ sí ní ya pépà kiri tí o kò fún òun náà bọ́ síta, ó ní 3.5 lówó tó ń gbà lọ́wọ́ ẹ̀. Ó lóò fẹ́ kó o wá dé ibi ibẹ̀ yẹn, kí wọ́n náà dé Israel, ó fẹ́ lọ sí ilẹ̀ Israel ẹ̀. Òun ló ṣe náwó bó ṣe bẹ̀rẹ̀ sí ní náwó bí olófò, bí ọ̀tá ajé. O ò rántí pé ohun tó ń dùn ní tán. Pẹ̀lẹ́, ìwọ ló wá wà ńbẹ̀ yẹn. MC, ṣé ìwọ ni mò ń wò ńbẹ̀ yẹn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹjú mọ́ fídíò yìí kẹ́ ẹ wo ore mo sákò ẹ̀ dáadáa, ẹ lè má tètè dámọ̀. MC lẹ rí tó dúró. Ṣé ẹ rí láàárín àwọn èèyàn, àwọn union gangan? Ṣé ẹ rí ẹ̀yìn? Ìwọ ló wá bọ́ sẹ́yìn agbo. MC, ní ilé ayé mo kẹ́kọ̀ọ́, mo tún kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ lára títì ẹ. Ọlọ́run ọba ń gbọ́ bí mo ṣe wọ́ọ̀nù ẹ tó, bí mo ṣe wọ́ọ̀nù tí mo pariwo mọ́ ẹ tó. MC, nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀ sí àfìgbà tó o fi àìmọ̀kànmọ̀kàn, mi ò mọ nǹkan tó gbé mì. Mo sọ títí, mo ní gbogbo àwọn aláàfáà tó ń kó rárá, tó ń kówó burúkú fún, tó lọ ń jókòó sórí awọ, fi ọ̀rọ̀ bàbá wa Barrister kọ́lọ́n kó fọ̀run kẹ́ wọn. Bàmí Bari Ṣọ́kì, ọmọ bàmí Barrister, bàbá o Bari Ṣọ́kì, bàmí, love you scatter. Ẹ má lọ bá wọn, olórí burúkú ni wọ́n. Mo ti ní mi ní máa mẹ́ṣà wọn tèmi, ṣùgbọ́n bàmí Bari Ṣọ́kì, táwọn ọmọ àlè bá tó wá báyìí pé kí ló wá lọ sọ́dọ̀ dára, bá mi kọrin fún wọn, bá mi mú nọ́mbà wọn. Ọmọ àlè ló pọ̀ jù láàrin wọn. Èmi tọ́lọ́run fi wọ́n kẹ́ mi lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin wo? Oh, MC, ó kọ̀ ó kẹ́kọ̀ọ́ lára Gbájẹ́lọ́lá, Bàrí Wọ́ndà, Barrister, bàbá Barrister. Wọ́n kú, ṣùgbọ́n iṣẹ́ wọn ò kú, wọn ò sì kú torí iṣẹ́ wọn tẹ̀síwájú títí ayérayé. Bí wọ́n ṣe bá àwọn báwọn aláàfáà bọ́n ṣe tọmọ ẹ̀dìyẹ pa sílé wọn. MC, wàláì ẹ ó hey. Ó tó stage kan, bàbá ní bí nǹkan tó ń ṣe wọ́n nígbà náà tí ò bá fi wọ́n lọ́rùn sílẹ̀, ojú ti Kùránì, ojú ti ẹ̀yìn gbogbo àáfàá ilẹ̀ Yorùbá. Ó ní nǹkan tó jọ ṣe débẹ̀. Ẹ jọ bàbá, ọ̀run yín re o. MC ò kẹ́kọ̀ọ́, ó lọ ń gbára lé nìyàn. Ìyá tó o gbé tó o gbérù wá bí jẹ́ ń sọ nǹkan fún lára àwọn nǹkan kéékèèké tó rò pé bóyá o bò lára ìyá Ọ̀ṣun Òṣogbo tó fẹ̀yìntì, tó jẹ́ wípé ọmọ ẹ̀gán tó wà lára àwọn tó wá ń dáná fún ẹ, tí ìyàwó ilé ẹ̀ ò lè sóúnjẹ fún ẹ mọ́, tó gbé mì, tó gbèrú, tó ní kó máa jó nìṣó, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Mo sọ fún ẹ, I told you, lọ wo gbogbo àwọn show tí mo ti ṣe sí fún ẹ sẹ́yìn, lọ máa listen sí one after the other. Ò gbọ́ràn, afa ẹ létí, afa ẹ létí. MC ò gbọ́. Wo bí tó end ayé ara ẹ̀ sí, wo bí wọ́n ṣe níkèdì ẹ láì ní ògo, bí ẹni tí ò ní ògo rí láyé. Wàláì, conductor lásán, ordinary conductor, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Ẹ má bínú o pé mo pè ní ordinary conductor, kò ń ṣe ordinary o. Iṣẹ́ ẹni ní iṣẹ́ ẹni o, ẹ jalè o, iṣẹ́ náà ni o. Conductor àbí agbèrò, agbèrò tó wà níbi tẹ́ ti ṣe kínní, tẹ́ ti declare Sego as the latest NURTW Lagos State chairman.
Kò dúró níbi tó dúró sí. Kò yẹ kó ti ya sáré tán bẹ́ẹ̀ yẹn náà. Kò yẹ kó ti bàjẹ́ fún ọ̀tá ètò tó báyìí náà. Débi wípé ìwọ gan wá sọ wípé nígbà tó ń declare Sego pé òun ní state chairman NURTW Lagos State chapter nísìn, orí pé òun ẹ̀gán gbọ̀n, o ò ní èèyàn ẹyọ kan báyìí tó dúró fún ẹ genuinely bẹ́ẹ̀ yẹn. Ó kú ìwọ nìkan àti etí ẹ̀. MC Kúdẹ́lẹ́tì dà? Ṣé o mọ̀ pé torí Kúdẹ́lẹ́tì òun ló ṣe rí tó ṣe ṣẹ̀sí tó ṣe? Ìbàjẹ́ wípé gbàrà tó ti bẹ̀rẹ̀ tí wọ́n ti sọ pé Sego ni, ó rò wípé Sego ò ní lè control, ó fẹ́ fi èèyàn tó máa lè control síbẹ̀, tó máa lè obey ẹ, tó jẹ́ pé ìwọ ló yìí máa òun ló máa wà ń bẹ̀ bọ̀, ìwọ ló máa yìí máa control bẹ̀. Ọgbọ́n àgbọ́njù yẹn òun ló gbọ́n títí títí tó fẹ́ tó lọ fa Kúdẹ́lẹ́tì sílẹ̀. Ó dẹ̀ ti gbàgbé wípé gbogbo àwọn tó ń kí ẹ lẹ́yìn, tó ń ṣe rákàdédé ẹ nígbà náà, gbogbo wọn pátápátá wọ́n ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀. At a stage, gbogbo fídíò tí information mo bẹ̀rẹ̀ sí ní play àwọn kọ̀ọ̀kan fún ẹ, irọ́ kàkà tó máa gbọ́. Mi ò mọ èèyàn tó ń tì ẹ́ lọ́kàn, tó fi ẹ́ lọ́kàn balẹ̀. Débi wípé the last show tí mo tún ṣe fún ẹ, ó pè sórí show mi, ó gbé fóònù fún ta ló mò ń gbóhùn ẹ nísàlẹ̀. Ta ló ìwọ́dà ó fóhùn sílẹ̀ fẹ́mi torí àwọn ọ̀nà yín. Ṣé kò ṣé ti wá jẹ́ tán báyìí? Gbogbo unit tó ń gàgàrà, tó ń gògòrò lára yín, ṣé wọ́n ti gbà lọ́wọ́ yín? Jọ̀ọ́ Legacy, ṣé wọ́n ti gba unit ẹ níjẹ̀ṣà? Ọ̀kan lọ́mọ ṣọ́ra yí ẹ bó ṣe bàjẹ́ làbáyìí. Ọ̀kan lọ́mọ mo dábù challenge yálà yá ẹ láti sìn lọ. Ṣé o mọ̀ pé tó bá náà ti challenge ẹ pé tó bá bí ẹdẹ tó bá bí ẹrẹ kó wá sẹ́kọ̀ọ́, wàá ní wàhálà, tó bá lo ọ̀sẹ̀ kan wàá ti dẹ́kọ̀. Wọ́n tún wá bí ẹ́ǹsìn, tó bá bí ìyá èrè wá sẹ́kọ̀ọ́ kó tún ṣe làwùlàwù tẹ ojú anybody mọ́lẹ̀, wọ́n á ṣẹ́ṣọ́ ìyà fún ìyá ẹ̀. Àbí kò ṣe torí MC ló ṣe gbógun ti ṣe Sunday Adéyẹmọ Ìgbòho? Ó ro ọjọ́ kan ìjọkan ìjọ kan tó o jẹ nínú ilé ẹ̀, tó jata ẹ̀, tó jẹpo ẹ̀, tó jẹyọ ẹ̀, ó máa gbé bẹ́ẹ̀, ó máa sùn bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ máa sùn bẹ́ẹ̀. Ó ro gbogbo yẹn. Ìṣẹ́jú kan pẹ́ fún yín, ẹ kì í rántí. Kò dẹ̀ ní dùn mí fún ẹ tó bá di after bíi 3 months tá a bá rí ẹ lẹ́yìn Sego, torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá MC jẹ, tẹ́ ẹ bá mú, tẹ́ ẹ fi sí lọ́pọlọ pé kò sẹ́ni tó lè dàbí tiẹ̀, òun lọ́lọ́run, kò sí kinní kan kó máa jó nìṣó, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo yín lẹ ti sá kúrò. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti rárí lọ sọ́dọ̀ Sego, ṣùgbọ́n ojú sì ń tì yín láti gbójú jáde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ wọn ara yín, torí ẹ mọ̀ wípé Sego no be MC, MC no be Sego. Àgàgà ẹ̀yin ọmọ Yorùwood, èmi dára àti ọ̀pọ̀lọpọ̀ wa a dúró, à ń dúró dè yín, a fẹ́ rí yín lọ́dọ̀ Sego. Èyí tó rí ẹ bá fẹ́ burú nínú yín, ẹ jẹ́ a rí yín lọ́dọ̀ Sego. Èyí tí ayé ẹ bá fẹ́ jóná sí orí social media, tó fẹ́ kiss career ẹ̀ báyìí báyìí o, ẹ jẹ́ a rí yín lọ́dọ̀ Sego, torí a ti rí wípé ọmọ àlè ló pọ̀ jù lára yín, ó lè ọ̀lẹ ọ̀bùn òun ló pọ̀ jù lára yín, alátẹnujẹ aláìnítìjú òun ló pọ̀ jù lára yín. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ torí owó tẹ bà yí ara yín jẹ́, tí ẹ ò lè lámúmọ́ra pẹ̀lú ọkọ yín torí owó, ó ti tán fún ọ̀tá MC báyìí o. Ọkọ ẹ̀ dà báyìí? Ẹ̀yin ọmọ àlè tó gbogbo ẹ̀yin ọmọ Yorùwùdù tẹ torí owó, torí agbára, nǹkan méjì lẹ torí ẹ̀ sátẹ̀lé MC. Owó ó ń yaṣu fún yín, ó máa yaṣu fún yín gbà tí ò ṣiṣẹ́, tí ò dẹ̀ ríru owó bẹ́ẹ̀ rí, tó ti gbàgbé pé ọmọ àtàpátá tẹrọ̀fọ̀ dìde lòun, ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyá ń jẹ́ òun. Ọlọ́run wá ṣe ámì sí ọ̀rọ̀ ẹ̀ tí ò expect láyé. Ó yẹ kó fi ọpọlọ sí ìgbà yẹn ló wá ya wèrè tó wá sínwín gẹ́gẹ́ bí àwọn politicians ṣe máa ń ṣe. Gbogbo yín ìmọ̀dò ní, gbogbo yín ìmàdò ní yín. Àṣeyìn ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù tí wọ́n bá fún yín tájọ́ ń pariwo ń sìn pé àwọn wèrè wọ̀nyí wọ́n fìyà jẹ wá, tí ọ̀pọ̀lọpọ̀ yín bá ní oore ọ̀fẹ́, opportunity kékeré láti wà lórí ipò kékeré kan, ẹ máa ń sínwín, ẹ máa ń ṣe bí olórí burúkú tí yín máa ń worst. You see your life, gbogbo flapapa ẹ, gbogbo làlálẹ̀ tó lọ sókè, orí bó ṣe wálẹ̀. Ìwọ ló wá dẹni tó ń kọwọ́ bọnú àpò. Kò sí èèyàn kan tó tiẹ̀ dúró lẹ́yìn ẹ, àbí dúró tó dúró tiẹ̀ tó fọwọ́ kọ́ ẹ báyìí. Gbogbo àwọn ọmọ àlè obìnrin tó kó jọ àwọn dà? Gbogbo loyalist ẹ nínú everybody ti fọ́ dàgbé. Gbogbo àwọn ọmọ Yorùwùdù, kò sí ọkùnrin ẹyọ kan nínú wọn báyìí. Igwe, bí gbogbo èèyàn bá yọ̀ǹda MC tí wọ́n bójú MC jẹ́, Igwe, ibo ló wà?
Ibo ló wà? Ó wá ti fi sílẹ̀ àbí ìwọ kọ́ rèé ní ìgbà ọ̀rọ̀ ìdìbò tó ń yí nílẹ̀ ńgbà tó fún ẹ́ ń jíìpù, ó gbalẹ̀, ó gbalẹ̀, kò sí kan tó gbà tán. Ajé gbogbo yín ti bàjẹ́ là. Àwọn tó bá ń bá yín ṣe sòbíà tẹ dá wọn. Elébi làwọn ilé, olóòórùn làwọn ilé iná. K1, bàbá K1, ẹni tó bá rí yín, bàbá K1, daddy mi yan okun lédè Èkìtì. Àtúbà fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, fìdípọ̀tẹ̀ kankan mọ́lẹ̀, ẹ̀yin gọ́gọ́ lọ tẹ̀. Tó bá wá ọ̀tẹ̀, ẹ̀yin ni bẹ́ẹ̀ ṣe ń dàgbà lẹ́ ń jìngírin nínú ọ̀tẹ̀. Ibi tẹ́ ẹ bá balẹ̀ Yorùbá jẹ́ dé, Ọlọ́run á san yín, ó sì ń san yín náà. Ah, K1, ẹ̀ ń ṣekure, ẹ̀ ń ṣèyànre o, ẹ kì í ṣekure o, ẹ̀yin nu Ọlọ́run nù bí àṣà Ìgbòho. K1 jẹ́mọ̀ bíi ti àwọn Yorùwùdù, àwọn celebrity ẹ̀, àwọn tó bà ayé MC jẹ́ nìyẹn. K1 wà lára àwọn tó bà ayé MC náà jẹ́. Ṣebí orí gbogbo ìgbà tó yẹ kí MC, everybody sọ fún pé kò sí ọ̀nà àbáyọ ní pé o fẹ́ lọ ṣe president l'Àbújá, kò lè work, kò lè ṣeé ṣe. K1 ò jẹ́ kó gbọ́. Orí òfò àtàdánù iná lẹ́ máa kọ fún ọmọ bàbá ẹ̀, ọmọ bàbá olódòdó ni ọ. Lẹ́yìn ìgbà tí K1 mọ̀ wípé lẹ́kùn ti mú MC lọ́wọ́, tí gbogbo family Tinubu tá a wà sọ síta, mo pariwo fún MC, onírọ́ ni. Tí lẹ́kùn ti mú ẹ lọ́wọ́, tí àwọn lọ́balọ́ba, àwọn governors, àwọn àgbààgbà tó ń pè ẹ́ sí meeting, tí wọ́n lálé ẹ, ní ìgbà tí àṣírí ẹ bẹ̀rẹ̀ sí ní túbọ̀ ṣe fi ọwọ́ ọlá gbá àwọn èèyàn tó ń oppress àwọn èèyàn, tó ń náwó anyhow ní party, tó máa yọ̀dí, tó máa gba party mọ́ oní party lọ́wọ́, tó máa fowó oppress ọkọ lọ́kọ, torí pé o believe pé òun dún òun jẹ́ jẹ́ inú gò, tí o sì lè gbà kí wọ́n ṣerú ẹ̀ fún ordinary girlfriend òfò tó bá ní, débi tó ń kọ́ àwọn ìyàwó ilé títí ẹ, tó mount àwọn ìyàwó ilé, tó fi àwọn èèyàn ṣọ́ wọn kọ́ máa monitor wọn. Ó bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ àwọn ìyàwó ilé oníyàwó ilé, ó tígí, ó tiná bọ marriage oní marriage, ó bẹ̀rẹ̀ sí ní ìdàrú kiri. MC, how market? K1 ń pariwo fún ẹ, ó ti gbàgbé. Ó ní bàbá ẹ olódòdó, bàbá Tinubu, ìwọ dẹ̀ mọ̀ pé kò fẹ́ rí ẹ mọ́, family wọn ò fẹ́ rí ẹ mọ́, ṣùgbọ́n K1 fi sí ẹ létí pé kó má worry. Ó ní kó máa bọ̀ lábújá kẹjọ wá ṣèjọba. Bàbá yín gan tẹ́ ẹ̀ ń pariwo, ṣé ẹ rí mọ́ báyìí? Senator òrí kan mẹ́ẹ̀ tí sọ pé ẹ̀yìn tẹ́ ẹ̀ lọ sábùjá títí títí tẹ́ ẹ̀ rí. Ẹ lọ síbẹ̀, ẹ lọ ya picture, picture lásán lẹ yà, ẹ kàn bọ́wọ́ ni níjọ́ tó kúrò ní mosque. Ẹ padà, MC ó padà wálé, ó lọ bá Alfulani, ẹ ṣe fídíò. Ìyẹn sọ kò sí nǹkan tá ẹ máa sọ lórí social media tó máa believe mọ́, ìgbà tó jẹ́ pé onírọ̀ òfò ní gbogbo yín. Ìwọ náà sọ pé kọ́ má má dá wọn lóhùn, nǹkan tó ti sọ́ọ̀tì lábújá ti níwọ̀ lòun become president. Mo kàn wò ẹ́, mo rẹ́rìn rẹ́rìn, ẹni ègbé ń wẹ́ni àdánù yín. K1 àwa máa pariwo ẹ bàbá olódẹdẹ ní kó máa bọ̀. K1 kò rí bàbá lẹ́yìn àtìgbà tí bàbá tó ti inaugurate wọn, kò sí anybody yín tẹ́ rí. Wọ́n ti gbogbo rífra fún yín, wọ́n tì yín dànù. Sego lè yan bàbá Tinubu, wọ́n ní mummy Rẹ̀mí Tinubu, mummy Afọláṣadé, Ṣèyí Tinubu. Ṣẹ́ẹ̀rí bó ṣe máa ń lọ́mọ Sego, ṣó ń lọ́mọ ẹ bẹ́ẹ̀? Ò gbọ́n, ọpọlọ ẹ ò pé, orí ẹ ò pé. MC, for the first time, orí ẹ ò pé, torí mo pariwo fún ẹ, ò gbọ́. Ṣèbí gbogbo yín tẹ́ lọ́wọ́ sí ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ̀ follow gbogbo kinní láti bẹ̀rẹ̀, ẹ wá bá mi dárúkọ èèyàn tó lọ́wọ́ sí ọ̀rọ̀ Chief Sunday Ìgbòho tí kò ti ní problem lọ́wọ́lọ́wọ́ ta wà. Èyí tó bá ìmọ̀ tí ò ní problem, bá mi kọ síbẹ̀. Gbogbo yín pátápátá lẹ ti níṣòro. We warned you. Ẹ rò péré ni ẹ ní ṣerú ẹ̀ mọ́. Kẹ́lẹ́ kó lọ́ọ́ máa jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tó kú ọ̀bàyéjẹ́, ọmọ àlè ilẹ̀ Yorùbá, ọlọ̀tẹ̀ tó jẹ́ pé inú ọ̀tẹ̀ tẹ́lẹ̀ nígbà kílẹ̀ Yorùbá kó gàgàrà kó gogoro, ayé gbogbo yín máa bàjẹ́. Ẹ Sẹ́gò wá bí ìwọ lókù tó wà ń bẹ̀ sìn àti ṣí sọ́dọ̀ ẹ̀. Tàbá rí any madness kankan tó bá perform, ayé ẹ̀ máa bàjẹ́ là lórí social media. Gbogbo ẹ̀yin ọmọ union pátápátá tí ẹ bá try orí burúkú lórí social media yìí, ọ̀run á mú yín. Ilẹ̀ Yorùbá fẹ́ gbàtúnṣe, Àníkẹ́ ti bàjẹ́ bọ́lẹ̀, ẹ ti bàjẹ́ bọ́lẹ̀. MC, orí bó ṣe bá yí ara ẹ jẹ́, orí bí tó end ayé ara ẹ sí níwọ tó jẹ́ pé tó bá ń jáde, ó mọ iye àwọn tó máa wà níwájú, ó mọ iye àwọn tó máa wà lọ́tún lọ́sìn lẹ́yìn níwọ. Àwọn míì àtúnfara kọ́ ẹ torí ẹsẹ̀ mi ì fi bó ẹ o, torí gbogbo tí Ọlọ́run mi dá dáradára ni. Ṣùgbọ́n ò gbọ́ràn, ó kó sí ẹ lọ́pọ̀lọ́ rò pé bó ṣe máa lọ títí ayérayé. Tó bá mọ̀ èyí tó kàn ẹ́ kù báyìí lóòótọ́, òkò ìpẹ́ tó ṣẹ̀dé bí láti Amẹ́ríkà àbí Europe, tó bá mọ̀ èyí tó kàn kù ẹ́ kù. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin lẹ́kùkú, ẹ jẹ́ pé kẹsùkú sí lọ́rùn. Kọ́kọ́ kúrò Nàìjíríà again, tún kúrò Nàìjíríà lọ sí any other country, kọ́kọ́ lọ relax.
Tó o bá lọ try, jẹ́ wá wọ̀nà ẹ̀. Tó o bá lọ try ipò fẹ́ plan anything gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀, o ní loyalist kankan mọ́, gbàgbé òṣì. Sórí àwọn tó ṣì ń fojú jọ nísìn, sórí tẹ́lẹ̀ kó tó fa ọwọ́ Sẹ́gò sókè, wọ́n sì lè máa rò wípé bóyá ó rò pó ti tán, ó sì lè kú táńṣó, ó sì lè kú bíntín, ó sì lè má rí bẹ́ẹ̀, ó sì lè rí bẹ́ẹ̀. Wọ́n yìí lè máa ṣe bákan, ẹsẹ̀ kan lẹ́sẹ̀ kó dé. Sórí tó ti declare Sẹ́gò, gbogbo wọn ọwọ́ epo ni wọ́n, wọn kì í bá ní látẹ̀jẹ̀, epo náà máa ń bá náà la kẹ́kọ̀ọ́. Ṣóòdẹ̀ ti kẹ́kọ̀ọ́ sí ṣojú ẹ̀ ti ja orí bó ṣe ń ṣe mẹ́yìn. Ó tiẹ̀ dá wọn tiẹ̀ rí ẹ bẹ́ẹ̀ ni wípé o ti fi ìgbà kan dún ìgbà kan wo lẹ́nu ìgbà wo, ṣó tí ìtọ́dún kan ni, ṣó tí ìtọ́dún kan ni ló ti yá tán nìyẹn, ló ti yá bàjẹ́ fún ẹ tó tó báyìí ní gbogbo ẹ ti dojúrú. Ilé ayé, ilé asán, àfọwọ́bà fi sílẹ̀. Ìwọ tó ń gbọ́ mi, mi ìmọ̀kò tó wà sẹ́ẹ̀, be calming down. Ìwọ tó bá lọ ń gbé ọ̀rọ̀ ẹ tó fi ń lọ bàbá K1 The Ultimate, tó ń sọ fún ẹ wípé máa jó lọ, òun wẹ̀yìn ẹ, ṣó o jẹ́ fi ti MC kẹ́kọ̀ọ́? Torí MC ń fún K1 ò gba ti Sẹ́gò tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó rí pé ó ti tán fún MC, ṣé o tún rí kí K1 bọ́ sí party oní party kan kó máa kí sí MC? Ṣé o tún gbórúkọ MC lẹ́nu ẹ̀ láéláé? Ó mọ̀lù tó máa ń lù fún ẹ, kò rántí ìlú yín mọ́. Ẹni tí ń perí wa láì dá o, àmọ̀ yín o, MC ó yá, àmọ̀ yín o, àwa mọ̀ yín àti yín mọ̀ o. Àbí kò ṣe bó ṣe máa ń jẹ́ ni? Ẹ̀yin tí perí wa láì dá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà máa kọ́ ètò kù lọ. Kò ṣe bó ṣe máa ń jump nìyẹn tẹ́ yóò máa fi sí ẹ lórí. Ó rò pé orí èèyàn ike wọn ò ń ṣe èèyàn, alágbe ni, aláṣẹ́wó ni wọ́n. Ẹni tó bá ti dùn fún lọ́wọ́ làwọn ń bá lọ, tó bá ti jẹ́ tán, the next. Orí kan ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Sego tó lóun ò bá ṣe tẹ́lẹ̀, òun ló ń pariwo ẹ̀ ń sìn. Ó ti jẹ́wọ́, ti káwọ́ sókè, K1 ti káwọ́ sókè. Ó lóun ò bá Sego ṣẹ̀tá o, ó lóun gba tiẹ̀, ó lóun ò ṣe lára ẹ̀ o, ó lóun gbà fún o. Ó ti tán. Gbogbo party báyìí Sego ni, àsìkò Sego ni. MC, ìwọ̀nba tó bá ní, ó jẹ́ lọ máa mú mi sí, kó o dẹ̀ lọ invest sí business. Ó ti ní àwọn business tẹ́lẹ̀, olóòtẹ́ẹ̀lì, òun ìwọ ló ní Èkó mọ́tò olóríṣiríṣi, máa mú mi sí yẹn náà. Be calming down. Má sọ pé o fẹ́ try madness kankan pẹ̀lú anybody. Wàá jẹ wàhálà, o lè jẹlẹ̀. Tó o bá dẹ̀ jẹlẹ̀, tó o bá plan any fucking shit, àṣírí ẹ̀ á tú, wá mú ẹ nínú kó jẹlẹ̀ àbíkẹ́ kan arrest ẹ, wàá rotting in jail. Kò sí nǹkan tó nice tó wà níwájú ẹ. Nǹkan tí mo rí ni mò ń sọ fún ẹ. Tó o bá kúrò ní Nàìjíríà for now, má mind nǹkan tó ní kálukú bá sọ ẹ̀mí ẹ̀, torí congratulation wípé o wà láyé láàyè lójú ayé ẹ̀ ló fi gbé, ló fi declare Sego. Ọ̀pọ̀lọpọ̀ lè má ní irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ pé lẹ́yìn ẹ̀ tó ti jẹlẹ̀ náà máa declare, ṣùgbọ́n o wà láàyè, ṣùgbọ́n ògo yẹn ló bá lọ. Àbí ẹ o ì lè ṣe jẹ́jẹ́ náà, kò tí ì tán, lọ́ọ́ máa mú mi sí. Má try rubbish, MC. Tó o bá try rubbish nínú kọ́tà ẹ̀ jẹlẹ̀ àbíkẹ́ kó o wà ní ẹ̀wọ̀n, wàá rọ́tì ń bẹ̀. Ẹ lò ṣé o fẹ́ gbọ́? Nígbà tí Mákindé lo auxiliary tán, auxiliary Mákindé ló free auxiliary chrome prison o, ó nídìí ẹ̀. Nígbà tó lò ó tán, ṣó rí pé ó ti dá padà síbẹ̀ bí tó máa rọ́tì sí nìyẹn. Tó bá try rubbish, wàá lọ bá auxiliary bẹ́ẹ̀. Ṣèbó lórí burúkú gbogbo yín, Ìgbòho lẹ fi ń ṣe yẹ̀yẹ́, òun lẹ́ ń sọ lẹ̀. Nígbà tí ẹ dé bá tẹ plan fún gbogbo yín wá ń ṣe báyìí. Ẹ ṣèbó fẹ́ make owó ni, ẹ ṣèbó fẹ́ pawó ni, ó fẹ́ popular ni. MC, wàláì, tí kú bá ń dún kì í ṣègbè àrùn, àrùn ò lè dúró níbi tí kú bá ti ń dún. Ó sì mọ̀ wípé tí Ìgbòho bá dúró báyìí, wọ́n bí ìpọ̀nrípọ̀n gbẹ́ ìyáláyẹ rẹ̀ kó dúró wájú ẹ̀. Kí ló fẹ́ fi kún? Ṣọ́ra ayé ìwọ náà báyìí ti wá tán náà nìyẹn o. Legacy how market ọ̀kan lọ́mọ omi tán lẹ́yìn ẹja ẹ̀, wàá jẹ, wàá jẹ, wàá jẹ. Tó bá bí ẹrẹ ẹnu ẹ tó máa ń ṣe gbogbogbò yẹn, ó yá, tó mú jáde this time around. Tí a bá ṣẹ́ṣọ́ ìyà fún ẹ, kó sọ pé mi ń ṣe dára. Ṣe ló lórí yín ò pé ni? Ẹ̀yin ọlọ̀tẹ̀ ọmọ àlè gbogbo wọ̀nyí, ṣe ti ráyè yín báyìí? Kò sí wàhálà. Ẹ̀yin tèmi, ẹ bá mi mú fídíò ìkẹ́, bá mi pín kó dọ̀dọ̀ ẹ̀, ẹ bá mi pín. Ẹ̀yin ọmọ Yorùwúdù, kì í ṣe gbogbo yín àmọ́ ẹ̀yin tẹ́ tọ́mẹ́dìyẹ pa, ẹ̀yin tẹ́ jẹ́ àlè ẹ̀, ẹ̀yin tẹ́ ti ṣàlè ẹ̀ tó ti fẹ́ yín rí, tẹ́ ẹ ti lọ, ṣùgbọ́n tí òun wó tẹ̀ ń rí ń bẹ̀ tí ò jẹ́ kẹ́ gbọ́n, gbogbo yín ẹ kó ṣì dànù. Olóòórùn ni yín. Ẹ bá wọṣọ 1 billion, ẹ dùn, ẹ nice, wèrè lẹ́jọ́. Ọmọ Yorùwúdù, Oil finger, owó epo náà máa ń báyàn lápátí náà máa ń báyàn ṣe, owó ẹni náà ń gbà. Tó bá ti rìn ẹ́ ní òhò wá dẹ̀yìn lẹ́yìn ẹ̀, má sún mọ́ wọn o. Kì í ṣe gbogbo wọn, àwọn olóríire náà pọ̀ ń bẹ́ o. O kàn ní láti lajú ẹ̀ dáadáa ní o. O ní láti lajú ẹ̀ dáadáa ní, ṣùgbọ́n máa lè ló pọ̀ jù láàrin wọn, àtọkùnrin àtobìnrin wọn. Ẹ kó sí lọ. Gbogbo ẹ̀yin onífújì, ẹ máa kí MC mọ́ o. Ṣẹ́gò ló kù. Ó ti tán, bí ilé ayé ṣe rí nìyẹn. Gbogbo yìí ti yá sáré dáwọ́ yú, ẹ ti lo yú fún MC, ó ti tán. MC, ohun tó bá lọ, tó bá fi san fún yàn kan, wọ́n á fi san fún ẹ padà. Ṣé o mọ̀ pé wọ́n náà lo yú fún àwọn kan, wọ́n ti padà lo yú fún wọn náà? Ṣé o ti rí bó ṣe rí nísìnyí? Máa lawọ́ ẹ ara slogan àwọn lórí slogan àwọn lórí social media, wọ́n ní o làwọ̀, ó yá fomi ló gbé mu bẹ́ẹ̀. Bí ilé ayé ṣe rí nìyẹn o. Pẹ̀lẹ́ tiẹ̀ o, MC, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Lọ bá yàwó ẹ, bóyá àwọn ìyàwó ẹ àti ẹ̀gbádùn ẹ̀ ń sìn, torí gbogbo àwọn wèrè tó ń rọ̀gbà yí ẹ káàgbà tó gbogbo ẹ ti lọ, wọ́n fi ẹ́ lẹ̀. O ti fàjẹ́ ti forí kómi báyìí, o ti kó wálé wá bá àwọn family ẹ, àwọn ìyàwó àtọmọ ẹjọ́ márùn. Ẹ pẹ̀lẹ́, mo sọ yìí, mo dúró ná jàre. Jọ ń torí Ọlọ́run, bá mi subscribe sórí YouTube channel yìí o. Má wo tọ̀rọ̀ ẹnu tèmi o. Ilẹ̀ Yorùbá lèmi wà fún o. Èmi ò ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ o, ṣùgbọ́n eléyìí ara ilẹ̀ Yorùbá ni, àtúnṣe lèmi wà fún. Drop your comment. Kò sí nǹkan anybody wọ́n lè fi yín ṣe. Drop your comment, jẹ́ ká jọ kọ́ lẹ́kọ̀ọ́, kẹ́lòmíì tún learn from her, from him. Má sì gbàgbé láti bá mi ṣe kí ni, bá mi like fídíò yìí, bá mi boko lọ fà á.